Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, mo wojú rẹ. Wá bá mi ṣe tèmi, kọ́rọ̀ mi kó dayọ̀. Ọlọ́run ayọ̀ mo ajagun ṣẹ́gun. Ajagun ṣẹ́gun, mo wojú rẹ. Wá bá mi ṣe tèmi, kọ́rọ̀ mi kó dayọ̀. Ajá. Nínú gbogbo alágbára láyé, ta ló dà bí rẹ? Ó a ta ló dà Olúwa o? Nínú gbogbo alágbára. Ta ló dà bí rẹ? Ta ló dà bí rẹ? Mẹ́sáyà nínú gbogbo alágbára láyé. Ta ló gbogbo òkè ayọ̀ bọ̀ wá. Ọlọ́run ayọ̀ tí máa yọ̀ gbogbo òkè ayọ̀ bọ̀ wá.
Ọlọ́run ayọ̀ tí máa yọ̀ dé.
Gbogbo òkè.
Owó òkè ayọ̀ bọ̀ wá. Ọlọ́run ayọ̀ tí máa yọ̀ dé.
Tètè bá mi ṣe, tètè ṣe yọrí, kójú má ṣe tì mí o, bá mi ṣe kó yá tètè tètè. Bá mi ṣe o.
Ojú má ṣe tì mí o, bá mi ṣe.
Kọ́tà má ṣe yọ̀ mí o.
Mi ṣe kíá.
Kóṣó má ṣe yọ̀ mí o.
Bá mi ṣe.
Káyé má ṣe yọ̀ wá o.
Bá mi ṣe.
Àtètè bá wa ṣe, bá wa ṣe o. Ṣe yọ̀.
Ojú má ṣe tì mí o, bá mi ṣe.
Tètè tètè tètè
Bá mi ṣe.
Bá mi ṣe o.
Ṣe yọrí. Ojú má ṣe tì mí o, bá mi ṣe.
Ìyìn yẹ Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà.
Ṣe mí lógo. Ìrẹ ló ṣe Hánà lógo.
Ṣe mí lógo.
Ìrẹ ló ṣe Sárà lógo.
Ṣe mí lógo.
Ìrẹ ló ṣọ̀ṣọ́fà lógo.
Ṣe mí lógo.
Ṣe mí lógo, Bàbá.
Ọlọ́run ògo.
Ah, ṣe mí lógo, Bàbá.
Ọlọ́run ògo.
Ìyà kò lè jẹ mí mọ́, òṣì kò lè ta mí mọ́. Mo ti rí ìrìn ayé já, wọ́n kọrin ògo. Èṣù kò lè rí mi ṣe, mo láyọ̀ nínú Jésù o. Ọba mi. Yeah, ìyà kò lè
Jẹ mí mọ́, òṣì kò lè ta mí
mímọ́. Mo ti rí ìrìn ayé já, wọ́n kọrin ògo. Èṣù kò lè rí
mi ṣe, mo láyọ̀ nínú Jésù.
Ọba mi.
Olóore ló gbà mí lọ́wọ́ ayé.
Agbára Jésù jọba, ó jọba láyé mi o. Ogun èṣù ti wó, Jésù ti jọba. Ayé oníyọ̀ nítọ́mọ́ Ọlọ́run o. Ogun ọ̀tá ti wó, Jésù ti jọba. Ìyà ṣàkó mímọ́, mo ti rí rí ayé já, wọ́n kọrin ògo. Èṣù kò lè rí ọba mi. I seen the downfall of Satan. Glory be to God. Glory be to Jesus. I have seen the downfall of Satan. Glory be to God. Amen. Look at my front, I see Satan.
Satan has fallen.
When I look at my back,
I see Satan has fallen.
When I look at my right,
I see Satan has fallen.
When I look at my left,
I see Satan has fallen.
I have seen the downfall of Satan.
Glory be to God. Glory be to Jesus.
I have seen
Seen the downfall of Satan. Glory be to God. Amen.
When I look at my front, I see Satan When I look at my back,
has fallen. I see Satan has fallen.
When I look at my left,
I see Satan has fallen.
When I look at my right,
I see Satan has fallen.
I have seen
Seen the downfall
be to God, glory be to Jesus. Of Satan. Àjàgà mi bọ́, Jésù ò ṣe o, Ọlọ́run ayọ̀, ó àdúpẹ́ o, àjàgà.
Àjàgà mi bọ́, Jésù ò ṣe o.
Ọlọ́run ayọ̀,
Mo wá dúpẹ́ o.
Àjàgà.
Àjàgà mi bọ́, Jésù ò ṣe o. Ọlọ́run ayọ̀, mo wá dúpẹ́ o.
Bàbá ò ṣe, bàbá ò ṣe o, Bàbá ó ṣé o, bàbá ó ṣé o. Èyí ni ìjọ mímọ́, ìjọ mímọ́ látọ̀run wá. Ayé kò lè bàjẹ́ o, ayé kò lè dàrú o. Ó dá wa sí dòní o, ikú kò jí wa pa, àrùn kò sọ wá lọ́jọ́ o. Bàbá ó ṣé o, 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 bàbá ó ṣé o. Hallelujah. Oh, hallelujah ìṣẹ́gun. Hallelujah.
Hallelujah.
Hallelujah. Because God has conquered for us. Hallelujah. Because we are alive today, God has given us victory. Hallelujah.
Hallelujah.
And because you continue to be victorious. Hallelujah. And the Bible says, he said in this world, we are going to see tribulations.
Oh, yes.
But he said, be of good cheer, because he has overcome for us.
Oh, yes.
And because you are a conqueror and you continue to be a conqueror, shout a very big hallelujah.
Hallelujah.
And because you are going to see the end of this year and you're going to see 2020, shout a very big hallelujah.
Hallelujah.
And because no weapon fashioned against you shall prosper, and every tongue that rises up against you shall be condemned. Shout a very big hallelujah.
Hallelujah.
And because God is going to supply all your needs according to his riches and glory in heaven, shout a very big hallelujah. And because you are going to be the head and not the tail, shout a very big hallelujah. And because you are going to be number one, you are not going to be the last. Shout a very big hallelujah. And because the promise of God will be fulfilled in your life and you give your mouth will be filled of testimony, shout a very big hallelujah. And because throughout this month and coming to the next month, you will sing a song of glory, you will sing song of praises, you will sing song of testimony. Shout a very big hallelujah. And because God is going to make all your enemy, they are going to be put at your footstool. Shout a very big hallelujah. Shout a very big hallelujah. And because God is going to shame every enemy that compass you about, shout a very big hallelujah. God will subdue, suppress, and silence all your enemies forever and ever. Shout a very big hallelujah. And because you are going to recoup, you are going to recover, you are going to replenish after the harvest. Shout a very big hallelujah. I say after the harvest, you will recoup, you will recover, and you will replenish. Shout a very big hallelujah. And because you have spent so much for the harvest, He's going to bless you abundantly. Shout a very big hallelujah. And because this church wise will continue to go stronger and stronger, shout a very big hallelujah. Whether the earth like it or not, whether the world like it or not, White City will go from strength to strength. Shout a very big hallelujah. Tell to yourself, today is the day that Lord has made for me, and I shall be glad in it. Tell yourself, because I've spent to God for the harvest, I will recoup and I will recover, and God will replenish me.
Recover and I will get replenished.
Hallelujah.
Hallelujah.
You are not praising God. Hallelujah. Hallelujah. So for 3 Sundays, like I said last Sunday, God said I should conduct service, I should pray, I should fast and pray, which I've started 50 days prayer and fasting. Hallelujah. And because he has promised us that after the harvest, for whatever we have spent, we are going to recoup, we are going to recover, and we are going to replenish. And so shall it be for us. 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 Orin yẹn sọ pé ní tújúká ó ní ìgbàgbọ́ rẹ̀ rí ayọ̀ kó má sí ààyè fún ìdààmú o. Àti kọ orúkọ rẹ̀ síwé àṣeyege ṣàdúró kó lè kọrin. Hallelujah. And somebody to read that Leviticus 26.
Leviticus 26 verse 5. Leviticus 26.
Your threshing shall last till the time of vintage.
Your what? Your threshing shall last to the what?
Till the time of vintage.
Uh-huh.
And the vintage shall last till the time of sowing.
Yes.
You shall eat your bread to the full.
And so shall it be. And so shall it be. Have you ever seen somebody that sow? A farmer that sow, and when it comes to time of harvest, he will not harvest. Because we have sown for the harvest. We have all sown. However small it is, we have sown. And God has promised that we are going to recoup. He's going to recoup us back. He's going to recover it back to us. And he's going to replenish our purse. Shout a very big hallelujah to that. Because the will of the enemy is for us not to do the harvest. But God proved that is God. God proved that is the church of God. It's not church of Oyawale. It's not church of anybody. It is the church of God. And for us that have sown to the harvest, he has decided, God has decided to recoup whatever we have sown, to recover and to replenish our purses. And as he promised to Adam and Eve, Genesis 1:28. What did he say? And God blessed them. Because we have sown to the harvest. Because we have done to the harvest. The voice of the Lord is coming to us that he blessed them. He blessed us. He will bless us. Uh-huh.
Amen.
And God said unto them, be fruitful and multiply.
And multiply. And replenish the earth.
And do what?
And replenish the earth.
Replenish the heart.
And subdue it.
And subdue it.
And have dominion over the fish of the sea.
And have dominion. Tell yourself, I will have dominion. God will replenish my purse. I will multiply. You are not saying loud and clear. Are you afraid? It's a positive prophetic prophecy of God.
True.
Because I have sown. Because I have sown to the harvest.
Because I have sown for the harvest.
Because I have sown to the harvest.
Because I have sown for the harvest.
God will replenish my purse.
God will replenish my purse.
I will multiply.
I will multiply.
I will multiply.
I will multiply.
I will have dominion.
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 And I shall be called blessed.
And I will become blessed.
And so shall it be.
Amen.
And so shall it be.
And so shall it be. Amen.
And so shall it be.
Amen.
There's one prayer I want us to go, one victory prayer. Remember, when God promised, Satan wants to be beside that that promise should not be fulfilled. When God promised, enemy want to be an obstacle. Where whatever promise that God made to us, when messages are given to us, when prophets are giving messages, there and then, Satan will be waging. Satan will be lying idle, saying that that promise of God will not be fulfilled. An enemy will be roving around to be an obstacle to your destiny, to be an obstacle to the promise of God. And because we have sown to the harvest, and he has promised us, and we are fasting and praying, we are now going to go into victory prayer. Every enemy that surrounds us, that will not allow this promise of recovery, that will not allow the promise of replenishment, that will not allow the promise that God is going to recoup for us, will not allow it to be fulfilled. God should shame them. God should shame them. God should confuse them. And God should confine them. Hallelujah. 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 If you have your Bible, open Psalm 71, verse 13. Not this promise alone. Every promise, all Pharaoh of your life, all Goliath of your life, all Jezebel of your life, that will not allow the promise of God to be fulfilled, that want to be an obstacle to the fulfillment of God's promise, especially this harvest that we have done, That will not allow that promise to fulfill, or you are looking for one thing or the other because of this harvest. Because he has tagged the harvest unstoppable, unconditional, and unaccountable. When that promise is not to be fulfilled, they want to wage war to that promise. You are now going to read that Bible passage to yourself. I want someone to read it before you read it collectively, loud and clear. Let them be confounded and consumed that are adversary to my soul, that adversary to the promise of God in my life, that will not allow the promise of God to be fulfilled, that are calling prophet, that are giving you messages, that are calling shepherd, that are giving you messages of replenishment, messages of recovery, messages of recoup, that are telling them that, oh, don't worry, that's what the shepherd have said is not going to come to pass. That thing that God has said will not come to pass. That is them, those adversaries, those enemies.
Let them be covered with reproach.
Let them be covered with what? With reproach.
And dishonor that seek my hurt.
That seek my hurt.
But I will hope continually.
13. Psalm 71 verse 13. Glory be to the Father, to the Son, and the Holy Ghost. Eli, you are going to shout when you finish that prayer. You are going to shout 7 times Michael. And you are going to turn around. Because God has promised, I've sown to his harvest. However little I've sown, every adversary, every enemy that surrounds me, all my adversary, put them to shame. Every adversary, confound them, chase them, confuse them, subdue them, suppress them, silence them forever. You are only going to pray for victory. Don't pray for blessing. There's time for blessing. We are coming back to pray for blessing. It's time for victory. Every adversary of your soul that will not allow the promise of God to be fulfilled, whoever it is, wherever they are, whoever, whatever name they call them, you are not calling any name, but angels of the Lord will identify those enemies for you. Glory be to the Father, to the Son, and to the Holy Ghost. 1, 2, 3, 4. Jẹ́ kí wọ́n kó dààmú, kí àwọn ọ̀tá mi kó dààmú, kí a sì fún àwọn tí ṣe ọ̀tá mi ọkàn mi, kí a sì fi ẹ̀gàn àti àbùkù bò wọ́n àwọn tí wá ìfarapa mi. Jésù Olúwa wa. You don't read it with all confidence. Do you remember? Job has a lot of promise. But Satan did not allow that promise to fulfill. Hallelujah. God has promised us after the harvest, He is going to recoup to us back whatever we have spent. He is going to recover back to us. And that is, if you go to Psalm 126, ó nígbà tí òun bá mú ìkólọ Síónì padà, ó la yóò dàbẹ́ tí lálàá. Whatever we have spent, He has promised. And that is why I am on errand of prayer. Fasting for 50 days, which will finish next Sunday. You must see that sign. Whoever, alábàásìn, alábàárìn, alábàájẹ, alábàájókòó, ní ò fẹ́ kó rí ògo ìkórè, kò fẹ́ kó rí ayọ̀ ìkórè, kò fẹ́ kó rí ìbùkún, kò fẹ́ kí ìlérí àti májẹ̀mú Ọlọ́run tó ṣẹ lórí ìkórè yìí, ọ̀rọ̀ á dójú tì wọ́n. That amen is so strong. Ẹnikẹ́ni, alábàárìn, alábàájẹ, alábàásùn, alábàájókòó, alábàárìn, alábàásọ̀, torí ògo tó náwó sí ìkórè, tó nára, tí ò fẹ́ kí ayọ̀ yìí, kò fẹ́ kí orí kò jèrè kórè, tó fẹ́ kó rí ayọ̀ kórè, ẹ yóò kó jẹ́, ọ̀rọ̀ á dójú tì wọ́n.
Àmín Jésù.
Because the promise of God for this harvest, we cannot have that tag, that three tag. And that's why God showed it to me. Not even members of the church alone. Those who even came to rejoice with us. And that's the prayer I'm saying. Because I want them to come next year. And you will see that a lot of visitors, this is second year running, They always buy our bazaar sales. And that's what God showed to me, that whoever buy our own bazaar sales, and that is what is attached to Celestial. When harvest come, whoever comes to the harvest and you sow, when you go, they will see glory. They will see blessing. They will see joy. It's just like anointment. Somebody that took anointment and something bad starts happening. You don't take anointment and something bad starts happening. Then check yourself. When you take anointment, it's come with blessing. It come with glory. The time that you took anointment, good things will always happen. And the same thing comes to harvest. My prayer every time, every year we do harvest. I don't want any member of this church. There are some churches, they take loan to do harvest. There are some churches, because they are not called. There are some shepherds, they take loan. We are not mocking them, but we are giving thanks to God. And my prayer every harvest of this church since 1987, any committee member, when you do harvest, not only money blessing alone, not only money blessing, because we only want blessing of money alone. We only want financial blessing alone. When you have good sound health, it's blessing. When you go for an interview and it comes to pass and you are successful, it's blessing. When your children are doing good, it's blessing. When you are hearing good news, it's blessing. When you are doing good things, buying new house, buying new car, you are radiating, getting good news, it's all blessing. Everything is not money alone. There's something money cannot buy. Good health, money cannot buy it. I mean, money can buy good health. Money cannot buy good health. If money can buy good health, Abiola would have given money to death. Don't come yet. This is my money. Abi? If money can buy good health, Simbi, Abiola, they were paid. Babangida's wife will have paid. Many people will have paid. Even our own Baba Oshoffa, all Celestial will have done what? Contribute money that Baba don't go. Because when we are praying, many of us think everything is money. When you have money, you don't have good health. What does it profit you? Some people have money, they don't even know how to spend it. Some people have money, they run into debts because they don't have the wisdom of God to spend the money. Hallelujah. So after the harvest, it's not about money alone. God has promised, check yourself. Check however little things coming in for you. Then you come back and give glory. And that's the essence. I've started fasting before the harvest. And it still continues. And that's why God revealed to us that after the harvest, àtònílé àti àlejò, because I know the value of harvest of Celestial. Harvest is not a party. It's a spiritual thing. A spiritual thing that everybody will benefit. When they call them next time to be a committee member, people will even volunteer that I like to be a member of Harvest next year. Hallelujah. Because of what God has done to those that have done it in the past. And that's why I'm fasting and praying, because Satan is waging war. Satan is doing what? Waging war. Because they have seen the glory of this church. That is why they are waging war. But Satan did not want the harvest to be successful. Satan did not want, talk less of those who contribute to the harvest to be blessed. Satan did not want the harvest to hold. Talk less of those who contribute to the harvest. That's what Satan wants for this church. That's what Satan wants for me. That Olusho will call members and come and be a member of the committee. The one I did, that will not be your portion. You are not saying me. That will not be your portion. That will not be your portion. And that is to tell you, whatever that is going on is for a while. It's a storm. And the storm will do what? Will wither away. Hallelujah. Hallelujah. Hallelujah.
It's not a surprising thing, like the sermon have said. Whatever that is going on, the Bible has said it. He said, in this world, you will see tribulations. Tribulation will come. But how do you manage the tribulations? So whatever that is going on, and I'm happy that he said it. Prayer is answered. Because I don't stop praying. I don't stop praying and fasting. And I know with time, it's God's own church. It's not church of Holidawale. It's not church of Ebenezer. It's not church of any of us. It's a storm. In individual life, we have storm. And when you pray and fervently stand up to pray, that storm will stop. That storm happened to these disciples. Abi? It happens to disciples. And they are afraid. And that's why God said, oh, ye of little faith, don't waver. When you stand firm, this storm will stop. It's those who stood when the storm is going that be counted worthy. Hallelujah. We are going through storm. And the storm is prayer that can calm the storm down. And God will continue to sustain his church. You are not saying God will continue to sustain his church. Only if you stop praying. Only if you stop doing the will of God. But we are not going to stop doing the will of God. Every member of this church, after the harvest, you testify to the glory of God. God will surprise you. That amen is very silent. God will surprise you. After the harvest, that is my concern. That is my concern. Because Satan is waging war against my calling to give me weakness of mind, not to pray so that thief can come in. Nígbà tá a dúró ọmọ ìjọ bá gbà, ṣé wọ́n ní fẹsẹ̀ fẹ́? Hallelujah. Every member of this church that love this church wholeheartedly, you continue to see the glory of God. Every member of this church, White City, that worship wholeheartedly, that wants peace, good of Jerusalem, peace will never depart from you. Glory will never depart from you. It's not new. Sele has gone through storm during Baba Oshoffa too. But Baba Oshoffa stood firm and he weathered the storm. I say, with the authority of the Almighty God, after the harvest, you have reaped, you have sown, you shall reap. You have sown to the harvest. Because I'm going through 50 days prayer. When I went to Covenant, one of the speakers said, Satan will not come before. Satan came to Christ before the 40 days, after the 40 days. He did not come before. Because why did he not come before? Because he wants him to fall. He knows he has taken power after 40 days. And that is why, because this church is highly spiritual, that is why Satan is tempting us day and night. Why Satan will not tempt us? Abi? Because he knows we are very prayerful. And that's why I said, after the harvest, every member of this church, God will surprise you. Because you never allow the name of God to be blasphemed. Bọ́mọ òjò bá sífù kórè. Ṣé wọ́n ní sọ pé wọ́n lè ṣe wà lọ́wọ́ olùṣọ́ àgùntàn yìí ni o? Ìyẹn ni mo ṣe wà nínú àwẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó náwó sí kórè tó náwó tó nára. I will serve God and pray to God with the last drop of my blood, so that every member of this church, you will see glory. You will testify. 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 God will surprise you. God Will surprise you.
Amen.
God will surprise you.
Amen.
He will supply your need.
Amen.
He will supply your need.
Amen.
He will supply your need.
Amen.
He will supply your need. He will surprise you.
Amen.
He will surprise you. He will surprise you.
Amen.
After the harvest, I celebrate marriage. What a good thing. And after the harvest, we are going to warm houses. Hallelujah.
Hallelujah.
Báyé fẹ́ báyé kọ̀, àwa ni ó lékè àbínú ẹni. Báyé fẹ́ báyé kọ̀.
Àwa ni ó dèrè.
As the evangelist have said, don't interpret my word because we have a lot of interpreters here. Recorders and interpreters. Wọ́n kó ohun mẹ́ta sílẹ̀. Wọ́n kó ohun mẹ́ta sílẹ̀. Èké ló wá ṣe. Ìjà ló wá jà. Amẹ̀bọ ló wá ṣe. Recorder ló wá ṣe. Wọ́n kó ohun mẹ́ta sílẹ̀. I declare, I declare, after the harvest, God will supply all your needs.
Amen.
Ohun tó jẹ mí lógún nìyẹn. Ohun tó sì jẹ Bàbá Ọ̀ṣọ́fà lógún nìyẹn. Without looking here and there. I declare, I declare, after the harvest, every member of this church, God will supply your need.
Amen.
However small you are, whether youth, whether old, whether elder, whether shepherd, whether anybody, I declare, I declare, God will supply your needs.
Amen.
God will supply your needs.
Amen.
God will intercede for you. In times of tribulations, God will intercede for you.
Amen.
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 Holy Spirit will intercede for you.
Amen.
Holy Spirit will intercede for you.
Amen.
You will be the head and not the tail.
Amen.
You will be the head and not the tail.
Amen.
He has promised. He never promised and don't fulfill. And that is why for 3 Sundays, that's the prayer of my service to God. Recoup, recover, and replenish. God is a God of possibilities. And every impossibility in your life, because of this harvest that you have sown, every impossibility, either you, right from the shepherd to all the elders, to the Onibode, to the Woli, every impossibility in our lives, because of this last harvest, God will turn to possibilities. Every impossibilities, work impossibility, paper impossibility, business impossibility, joy impossibility, life impossibility, because of this harvest that we have done pass, God will turn it to possibilities.
Amen.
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 You'll be a conqueror.
Amen.
You'll be a conqueror.
Amen.
You will be a conqueror.
Amen.
And so shall it be.
Amen.
Now we are going to read that purpose, that victory prayer. That purpose once. Then you now go into serious victory prayer. Go into serious victory prayer. Every four corners. Those who are disturbing your soul. Those who want to be an obstacle to the progress, to the promise of God being fulfilled in your life. You have started a new life. You have started a good life, and someone wants to be an obstacle. God is giving you joy, and somebody wants to be an impediment. Those are your adversaries over your children, over your life, over your undertaking, over your endeavor. Those are under your adversaries, those that don't want it to come to pass. Glory be to the Father, to the Son, and to the Holy Ghost. 1, 2, 3, 4. Jẹ́ kí àwọn ọ̀tá mi kí ó dààmú, kí o sì rú wọn àwọn tí ń ṣe ọ̀tá ọkàn mi, kí a sì fi ẹ̀gàn àti àbùkù bo àwọn tí wá Ìfarapa èmi àti ilé mi ní orúkọ Jésù. Ó wá ké Jah Michael méje. You are going to shout John 7 Jah Michael. For God to send down his sword. Those enemy of your soul, adversary of your soul, especially that will not allow the promise of this harvest to fulfill your life, that will not allow the promise of God to fulfill your life. God has promised you one thing or the other. Those that will not allow to happen, for God to confound them to shame. Àdúrà pé Jah Michael méje. Jah Michael, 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 Jehovah, Jésù Kristi, Holy Michael, ajagunṣẹ́gun òde ọ̀run, ọba tó jà tí kìí fi tìbọn ṣe, níwájú rẹ̀ ni mò ń bẹ̀, dáríjì mi Olúwa, gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn, dáríjì mi Olúwa, dáríjì mi Olúwa, àtèmi àtàwọn ọmọ àtàwọn aya, dáríjì wá Olúwa, dáríjì wá Olúwa, Olúwa dáríjì wá, Olúwa dáríjì wá, Olúwa dáríjì wá. Mo bẹ̀ Ọlọ́run, gbogbo ọ̀tá ilé, ọ̀tá òde, onímọ̀lá ìkà, aládùá ìkà, tí ò ní jẹ́ ń jèrè ìkórè yìí, tó ní jẹ́ káwọn àyànfẹ́ mi jèrè kórè, tó ní jẹ́ káwọn ọmọ mi jèrè kórè, Olúwa dójú tì wọ́n o, Olúwa dójú tì wọ́n. Fáṣọ àbùkù, fáṣọ ọ̀fọ̀, fáṣọ ìtìjú bá fi wọ́n Olúwa. Gbogbo ọ̀tá tó ń ṣe níbi sí ayọ̀ mi, sí iṣẹ́ ìránṣẹ́ mi, tó fẹ́ kí n jèrè kórè, tó yẹ káwọn ọmọ mi jèrè kórè, tó yẹ káwọn aya mi jèrè kórè, Olúwa o, ṣe wọ́n mọ́ṣẹ́. Ọ̀tá onímọ̀ọ́lá ìkà, aládùá ìkà, onísàmì ìkà, ọ̀tá tó kóra wọn jọ, tó ṣe bí ọ̀rẹ́, Olúwa, gbogbo ọ̀tá ní ọ̀tá òde, gbàgbà lọ́wọ́ wọn, tú wọn ká Olúwa, tú wọn ká Olúwa. Gbogbo ọ̀tá tó rọ̀gbà yí mi ká, gbogbo ọ̀tá tó rọ̀gbà yí àwọn ọmọ mi ká, gbogbo ọ̀tá tó rọ̀gbà yí àwọn aya mi ká, tó rọ̀gbà yí ilé mi ká, tó rọ̀gbà yí ìjọ yìí ká, Olúwa dójú tì wọ́n Olúwa, Olúwa dójú tì wọ́n, sọ mí dà ṣẹ́gun ṣe bá mi dà wọ́n lédèrú, ìmọ̀ kó dasán, ìmọ̀ kó dòfo, ìmọ̀ kó dasán, ìmọ̀ kó dòfo. Olúwa, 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 bá mi fi wọ́n bú, bá mi fi wọ́n rẹ̀. Ọ̀tá ibi jẹ, ọ̀tá ibi, ọ̀tá tí ò fẹ́ kí jèrè kórè. Mo ti náwó sí kórè, mo dáwó kórè, àwọn aya dáwó kórè, àwọn ọmọ mi dáwó kórè, gbogbo adáwó kórè. Tábàárí ẹnikẹ́ni tó ní mi ò ní jèrè kórè, tó ní ilé mi ò ní jèrè kórè, Olúwa dójú tì wọ́n, ìmọ̀ kó dasán, ìmọ̀ kó dòfo, Olúwa sọ mí dà ṣẹ́gun. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Ẹ̀yin oníbodè, ó yẹ kí n máa gbé aago sí ibà fún mi. Ẹ́? Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Àmín. Jehovah. Jésù Kristi. Holy Michael. Ajagunṣẹ́gun òde ọ̀run. Ogun tó ṣẹ́ fún wa má jò gbérí mọ́. A ti ṣèkórè. Tabari ọ̀tá kọ́tà tó láàrin jèrè kórè. Tabari ẹnikẹ́ni ní ìdílé ìyá, ní ìdílé bàbá, ọ̀rẹ́ ni, alábàásìn, alábàájẹ, alábàámu, alábàásọ, ó ń jókòó tì wá, ó ń rọ ibi sí wa, ó láàrin jèrè kórè, ó ń ṣe inúnibíni sí wa, ó ń lara wa. Èèyàn kò jẹ́ ìran Ọlọ́run mọ̀ wọ́n. Olúwa, idà Olúwa Michael jẹ́ kó kọ́ lára wọn. Idà Olúwa Michael jẹ́ kó kọ́ lára wọn. Idà Olúwa Michael jẹ́ kó kọ́ lára wọn. Mo wá ké pe Ọlọ́run Ọ̀ṣọ́fà, ìrẹ́ ló fi iṣẹ́ yìí wọ̀n mí. Ó láàrin Sunday mẹ́ta kí n gbẹ̀sìn. Ó ló fẹ́ ṣe ìlérí, ó ṣe fẹ́ ṣe ohun ayọ̀. Tábàdé ẹnikẹ́ni tó gbógun ti ìpè mi lórí ìlérí àti májẹ̀mú yìí, torí kí gbàdúrà fọmọ kan lè rérè ìkórè, kórè ráyọ̀ kórè. Tábàdé ẹnikẹ́ni tó wà ló fẹ́ dójú tì mí, tó ní ìlérí Ọlọ́run kò ní ṣẹ, tó lọ́rọ̀ yìí ò ní ṣẹ, irú ọkọ̀ bẹ́ẹ̀, idà Olúwa jẹ́ kó kọ́ lára wọn. Gbogbo ọ̀tá ìjọ yìí jẹ́ kó la erùpẹ̀ ilẹ̀. Gbogbo àwọn ọ̀tá yín wọ́n la erùpẹ̀ ilẹ̀. Sọ wá dà ṣẹ́gun. Sọ wá dà ṣẹ́gun. Sọ wá dà ṣẹ́gun. Ojú ò ní tì wá. Jésù Olúwa wa. Gbé omi àgbọn yẹn dání. Ó di Sunday kejì.
Mo ní kí wọ́n send reminder ẹ̀ ṣáàtúnlẹ̀ rí. Àbí tó bá gbàgbé. Tó gbàgbé bíi ti Prophet Ṣadé. Mo hope pé kò ní gbàgbé ní Sunday kẹta. Hallelujah. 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 Ọlọ́run fẹ́ràn wa ló ṣe ránṣẹ́ sí wa. Àwọn wo ló bá mi lọ sí Covenant ní Sunday ní Friday? Idris, kí ni nǹkan tó ń pín tó fi ṣiṣẹ́? Nǹkan mélòó náà pín tó fi ṣiṣẹ́? Tó múnú ẹ̀ wálé.
Fruits
Àti kí tún ni?
àti omi
Àti kí tún ni?
àti coconut.
Àti kí tún ni? Ọ̀gá kí ó tó sè kí ló mú bọ̀? Ẹni bá ń jáde mọ́jọ́ mi. No, no, ẹ má rẹ́rìn, ẹ má rẹ́rìn, ẹ má rẹ́rìn, ẹ má rẹ́rìn.
And
Bí èèyàn bá mú wọn jáde, if you take children out, they need to be spiritual and they need to look. The essence of you going out with me is for you to open your eyes and see what is going on. Not ear alone. Open your eyes. What is it? So why do you did you ẹ̀ẹ́mẹ́jẹ díjú yín káwọ́ kan sókè? Yes, ọ̀gá anybody bá ń fún kò. Hallelujah. That's what I'm saying. All what the Spirit of God is showing us, that is what comes with Celestial. But today, ọ̀pọ̀lọpọ̀ ti jẹ yó. Nígbà tán yó tán tán mú tán. When they are filled, these are the things that save them. I'm not talking to you, Precious. Sorry. But that's what's going on in Celestial today. They now said, oh, why should we have coconut? Why should we have water? Why should we have candle? Why should we use the candle? Do I believe in egg? But that's what saved them. Immediately, they are blessed. They think they are comfortable. They now start. Yes. They will now say, hey, it's ìgbàgbọ́ lọ́kàn wà, ìgbàgbọ́ kátikàti. Hallelujah. It's even in the Bible. Materials used by Christ. Christ can, on his own, because he has the power, he can say, open your eyes, and the eyes will be open. But he used clay. And that's why we are guided by the Holy Spirit. Celestial is guided by what? Celestial is what? Guided by the Holy Spirit. Don't allow anybody to deceive you. It's whatever, the way you take your God is when God is going to answer you. It's only when you don't seek, do good. Like someone have said, seek what? The kingdom of God.
Of God.
But that kingdom of God does not say, what the kingdom of God is telling you is, do good. Preach the gospel. But it's not preach against coconut material. So don't be deceived. Many of us say, hey, because they said the secret of the kingdom of God. When I the kingdom of God, why should I have this? God knows. He appeared to Christ's mom and he said, take that child away. Eh? Until take him away. He has the right, he has the power to kill King Herod. He has the power to do and undo. But he said, take him away for a while. What is he trying to tell us? Protection. That's when they give you, when they say do protection before you travel. Many of us will just think the prophet is just saying what he likes. You can be going about three traveling, and you are going and say, irọ́ ni wòlíì Ṣadé ń pàjáre, ó ní kí n má, ó ní kí n ṣàbò kí tó travel, mo dẹ̀ ṣàbò, mi ṣàbò, mo dẹ̀ ti lọ ìkíní, mo ti lọ ìkejì, mo ti lọ ìkẹta. Oh, hallelujah. It's not death alone. Ẹlòmíì lọ, ó lọ sí ìrìn àjò. When he comes back, everything just turned upside down. Some will go protection, some will go Traveling. And when they come back, they lose the job. Some come back and lose the home. Some come back and lose children. Some come back and lose good things. But what we are thinking is, it's not death. But there are things that are more than death. Hallelujah. Because someone have spent so much today. I don't want us to spend so much. Abi? Hallelujah. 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 Ìkórè méjì ló wà. N bá ti láago fún. Àbí? N bá ti láago fún Ìyá Ìjẹ̀ṣà. Because new law tó wà nìyẹn. Wọ́n ní ká máa láago. Hallelujah.
Hallelujah.
Má máa láago fún ẹ̀ sìn. Hallelujah.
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 It's a spiritual church.
Oh, yes.
We are led by what? By the Holy Spirit.
Oh, yes.
May God answer our prayers.
Amen.
So hold your coconut water. Pressure day next Sunday. Make sure you have it. Eh? Oníwàásù náà ò ní. Kó tọrọ tó bá lè rí. Hallelujah. Hallelujah. Ó lè tọrọ, kì í ṣe omi àjípọn. Omi àjípọn lè yẹn ò lè tọrọ, ṣùgbọ́n ó lè tọrọ nínú ẹ tó bá dẹ̀ nífẹ̀ẹ́, ó lè fún díẹ̀. Hallelujah. Yes, akọrin, mo fẹ́ kẹ́ kọrin. Gbé sókè, máa fi perfume sínú ẹ̀. Hallelujah. If you don't want perfume, let me know. If you don't want perfume, let me know. Hallelujah. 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 In my life, let your joy be upon my work. Let your joy and peace be upon my life. Ọlọ́run ọ̀ṣọ́fà, Ọlọ́run ìjọ mímọ́, Ọlọ́run Celestial. Bàbá, bùkún fún mi, gbé mi ga, ràn mí lọ́wọ́. Tí a bá ti ń fún mi pẹ̀lú orúkọ Jésù. Ọkùnrin kò ṣàánú fún mi, kò ṣàánú fún mi, àtàwọn kò ṣàánú fún mi, kò ṣàánú fún mi. Bàbá àdébàdé, ọ̀rẹ́ kó retí mi ò lè ráyè tí mi ò lérò. Àmín. Mú àdúrà wá síbi ìsinmi. Bring your prayer to a close. Àmín. Àmín lórúkọ Jésù. Jeri mo yàmà. Jeri mo yàmà. Jeri mo yàmà. Ọ̀rẹ́ sọ wípé onígbà náà ìwọ yóò fún wa ní òjò ní àkókò wa. Oúnjẹ wa yóò sì máa bí sí i. Igi oko wa yóò sì máa so èso rere. Ìpakà wa yóò dé ìgbà ìkórè àjàrà. Ìgbà ìkórè àjàrà yóò sì dé ìgbà ìfúrúgbìn. Àwa ó sì máa jẹ oúnjẹ wa ní àjẹyó. A ó máa gbé ilẹ̀ United Kingdom ní àìléwu. A ó jẹ oúnjẹ wa ní àjẹyó. Bàbá ti fomi àgbọn yìí wẹ̀. A ó jẹ oúnjẹ wa ní àjẹyó. A ó gbé ilẹ̀ yìí ní àìléwu. Ìgbà ìkórè àjàrà yóò sì dé ìgbà ìkórè ìfúrúgbìn. Ìpakà yóò dé ìgbà ìkórè àjàrà. Ìgbà ìkórè àjàrà yóò dé ìgbà ìfúrúgbìn. A ó jẹ oúnjẹ wa ní àjẹyó. Jehovah, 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 Jésù Kristi, Holy Michael, Ọlọ́run ọ̀ṣọ́fà, Ọlọ́run ọ̀ṣọ́fà, Ọlọ́run ọ̀ṣọ́fà, àti náwó àti nára fún ìkórè, ọ̀run yà wá lẹ́nu. Olúwa yà wá lẹ́nu. Olúwa yà wá lẹ́nu. Lórí iṣẹ́ wa, lórí business wa, lórí ilé ìwé ọmọ wa, Olúwa yà wá lẹ́nu. Tá a bá ti fomi àgbọn ìwẹ̀, ara jẹ́ kó tù wá. Ara jẹ́ kó tù wá. Ara jẹ́ kó tù wá. Kábàlàánú pàdé, kábólóore pàdé, kábàlàánú pàdé, kábólóore pàdé. Ire àti àánú jẹ́ kó máa tọ̀ wá lẹ́yìn. Ire àti àánú jẹ́ kó máa tọ̀ wá lẹ́yìn. Olúwa bùkún fún wa. Olúwa ṣe wá lógo. Olúwa bùkún fún wa. Àwọn àmì kò ṣe rere tí ọ̀tá lè ti fi sí wa lára, tí ò fẹ́ ká jèrè kórè, Olúwa parẹ́. Olúwa parẹ́. Olúwa parẹ́. Àwọn àmì burúkú tó ọ̀tá ti èṣù tó fi sí wa lára, tó ò fẹ́ ká jèrè kórè, tó ò fẹ́ ká ráyọ̀ kórè, tó ò fẹ́ ká rí ìrọ̀lù kórè, Olúwa Parẹ́ lára wa. Olúwa parẹ́. Olúwa parẹ́. Ṣàánú fún wa. Ṣàánú fún wa. Ṣàánú fún wa. Oore tá ò lérò. Ayọ̀ tá ò lérò. Jẹ́ kó wọlé tọ̀ wá. Jẹ́ kó wọlé tọ̀ wá. Lẹ́yìn ìkórè, oore tá ò lérò, ayọ̀ tá ò lérò, bó ṣe wọlé tó bẹ dédé, jẹ́ kó wọlé tọ̀ wá. Jẹ́ kó wọlé tọ̀ wá. Ká ní ànító, ká láàní ṣẹ́kù. You have tagged the harvest of this church. The last harvest of this church, you tag it to be unstoppable blessing, unconditional blessing, unaccountable blessing. Father Almighty, Father Almighty, Father Almighty, in all our undertaking, Father, let it manifest. Let it manifest. Unconditional blessing in our life, let it manifest. Unstoppable blessing in our life, in our work, in our life. Therefore, Father, let it manifest. Father, let it manifest. Unaccountable blessing. Unaccountable blessing. Such that you give to Abraham. Such that you give to Abraham. Such that you give unto Abraham. Father, pour it upon us. Father, pour it upon us. Father, pour it upon us. Every promise that made for us after the harvest, you said, because you have sown, you said we shall reap. Let it be so. We are sown to the harvest. We shall reap. We shall reap. We shall reap bountifully. We shall reap bountifully. We shall reap bountifully. Because every harvest of Celestial is full of glory. After the harvest of Celestial, as you are descended through Baba Oshoffa, every member of each individual churches, they see glory after the harvest. They see blessing after the harvest. They see joy after the harvest. For us in this church, White City, Father, let all this joy manifest. Let all this promise manifest. Surprise us. Surprise us. Supply our needs. Surprise us. Supply our need. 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 Surprise us. Supply our needs. Jésù lọ. Àṣẹ tí bàbá, àṣẹ tí ọmọ, ìdáta ẹ̀mí mọ́ nínú ọ̀sẹ̀ yìí, á bá láàánú pàdé. Ọ̀run á jọ wá lójú. Nínú ọ̀sẹ̀ tuntun yìí, ọ̀run á jọ wá lójú. Tá a bá ti fomi ọ̀gbẹ́ yìí wẹ̀ nínú ọ̀sẹ̀ yìí, ọ̀run á jọ wá lójú. Ọlọ́run Ọ̀ṣọ́fà á jọ wá lójú. Ọlọ́run àgbáyé á jọ wá lójú. À á padà wá jẹ́rìí sápọ̀ Ọlọ́run. Jésù Olúwa wa. Méje àképọ̀.